Ẹ kú jókòó gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, dẹ̀kú dédé àsìkò gbogbo ibi tẹ́ bá wà tẹ́ tí ń wò ìkànnì Kaylinkz TV lákòókò tàwa yìí. Àkú bójú ọjọ́ ṣe rí. Àdúrà wa sọ́bọ Elédùmarè ni pé kó kẹ́ gbogbo wa, kó dẹ̀ fi èrè sí iṣẹ́ wa. Ẹ káàbọ̀ ní wákàtí tá a wà yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé eré bọ́ọ̀lù lágbàáyé ó ní ètò tẹ́ ń láǹfààní àti máa wò lákòókò tá a wà yìí. Rí i pé gbogbo ẹ̀ ó kù mú bí ìdòdò ẹ̀fọn lákòókò tàwa yìí. Lórúkọ olóòtú àgbà ìkànnì Kaylinkz TV, Káyọ̀dé Ọlọ́rundáre, bákan náà lórúkọ àwọn àgá àgbà láti ilé agbára tán bá mi tó tí gbogbo ẹ̀ tí ó fi máa dá lákòókò tàwa yìí, látòrí ọ̀gá wa Emmanuel, àwọn tí ń jà raburabu bóyá ni wọn ò ní padà lọ sínú omi tó ń gbé wọn padà lọ sẹ́yìn tá a mọ̀ sí relegation zone lákòókò tàwa. Bó tilẹ̀ jẹ́ pé ipò 13 ó ní ikọ̀ Shooting wà lórí àkàtà dábìlì. Ṣé àmọ̀ pé ọ̀rọ̀ báyìí olóńkòmókòmó rò ó bọ̀, kí ló fa sábàbí ipò tí Shooting Star tí wọ́n bára wọn lákòókò tá a wáyé tó ń tẹ́nu ẹ̀? Bẹ́ẹ̀ náà ní ìyanu nǹkan ti Super Eagles, ìyẹn ẹgbẹ́ agbábọ́ọ̀lù àgbọ̀jẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, pàápàá jùlọ ìfẹsẹ̀wọnsẹ̀ AFCON qualifiers tó máa wáyé ìyẹn lọ́la tí ń ṣe ọjọ́bọ̀, ọjọ́ Thursday, ní déédéé aago 5:30 ọ̀rọ̀lẹ́ ìnífẹsẹ̀wọnsẹ̀ ló máa wáyé láàrin ikọ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà, ikọ̀ Super Eagles, àti ikọ̀ ti orílẹ̀‐èdè ti Sierra Leone, ìyẹn ní pápá ìṣeré MKO Abiola Stadium tó wà nílùú Àbújá, ìyẹn tó bá ti di lọ́la. Kí ló fẹ́ ṣẹlẹ̀ ńbẹ̀? Gbogbo ẹ̀ náà ni màá mú ìròyìn, màá mú wá fún wa lábalábẹ́ tó ń tẹ́nu ẹ̀. Mi ò ní ṣàìyanu àwọn èsì ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé nínú líìgì àgbọ̀jẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Gbogbo ẹ̀ ni mo ti ṣe lọ́jọ́ fún ìgbádùn ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olùfẹ́ wa, kájọ fi ọ̀rọ̀ kájọ jomitoro ọ̀rọ̀ ní wákàtí tá a wà yìí. Ṣùgbọ́n tó ń tẹ́nu ẹ̀, ẹ mọ́ lọ ìlú Òwèrè, ó fìyà jẹ Akwa United, àmì ayò 1-0 ni. Ikọ̀ MFM láti ìlú Èkó, òun àti Lobi Stars, àmì ayò 0-0 òun ni wọ́n ta, kó tó di pé ikọ̀ Plateau ó fìyà jẹ ikọ̀ ti Kano Pillars pẹ̀lú àmì ayò 1-0. Ikọ̀ Wikki Tourists ó padà Wikki Rivers United, àmì ayò 1-0 náà ni ló fi gbẹ̀yẹ lọ́wọ́ wọn, kó tó di pé Kwara United òun fìyà jẹ ikọ̀ ti Katsina United, àmì ayò 2-0 nìyẹn. Bàdé ikọ̀ Niger Tornadoes wọ́n ṣe bí ọmọkùnrin tí ń ṣe, àmì ayò 2-1 òun náà fi gbẹ̀yẹ lọ́wọ́ ti Enyimba International láti ìlú Aba. Àbá ti ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó wà ní ìsàlẹ̀ tábìlì yẹn ní ipò 19, 19 position, àmì ayò 2 péré ni ó jọ wà láàrin àwọn méjì, tó túmọ̀ sí pé tí kò Shooting wọ́n bá ilé ta ọ̀mẹ̀ tàbí wọ́n bá ilé fìdírẹmi nù fẹsẹ̀wọnsẹ̀ yòówù tó bá máa wáyé ìyẹn lópin ọ̀sẹ̀, á jẹ́ pé ikọ̀ Shooting wọ́n ti padà bára wọn ní ipò relegation zone nìyẹn, ìyẹn níbi tí omi ti máa ń gbé wọn padà lọ sẹ́yìn. Àfi ká tètè tẹra mádùá fún ikọ̀ ti Shooting Stars. Ẹ wá jẹ́ kí n jẹ́ ayín tán, torí pé lákòókò tá a wà, ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí kò Shooting máa gbá ní pápá ìṣeré ti Lẹ́kan Sàlámì Ládàmọ́sìgbà ńlùú Ìbàdàn. Ìfẹsẹ̀wọnsẹ̀ gbáǹkọ́-gbáǹkọ́ mẹ́ta ni, torí pé ikọ̀ Plateau United ó ń bọ̀ wá sílẹ̀ Ìbàdàn lópin ọ̀sẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Bákan náà ni ikọ̀ ti Rivers United ẹ̀ tó fẹ́ gba líìgì orílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ń bọ̀ nílẹ̀ Ìbàdàn ẹ̀ ló di méjì, kó tó wá kan ikọ̀ ti Abia Warriors. Ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tí mo kà sílẹ̀ yìí ó ní home games tí ikọ̀ Shooting tó máa gbá àyẹn ní pápá ìṣeré Lẹ́kan Sàlámì ìyẹn nílẹ̀ Ìbàdàn, kó tó di pé ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta yòókù tẹ̀ mọ̀ pé mẹ́fà ó ní gbogbo ìfàkájà tó wáyé lórí pápá ìṣeré Lẹ́kan Sàlámì láti bí ọ̀sẹ̀ mẹ́ta kan sẹ́yìn. Pàápàá jùlọ, bẹ́ẹ̀ bá gbàgbé, mo mú ìròyìn ibi tí wọ́n ti fi ọwọ́ ba ẹni tí ń ṣe Honourable Gbẹ̀ngà Adéwùsì, tí ń ṣe sporting chairman ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ibi tí wọ́n ti fọwọ́ bá. Mo mú ìròyìn ẹ̀ wá fún wa lórí ìkànnì kádà, mo fi àwòrán ẹ̀ mo fi hàn wá lórí ìkànnì tó ń tẹnu ẹ ní ògbóǹtarìgì akóròyìnjọ láti ìlú Èkó, ìyẹn Tóbi Adépọ̀jù, wọ́n fọwọ́ bá òun náà ní pápá ìṣeré Lẹ́kan Sàlámì gbẹ̀sẹ̀ bíi méjì sẹ́yìn. Àkójọpọ̀ gbogbo àwọn ẹ̀sùn yìí ó ní wọ́n lọ fi kan ikọ̀ ti 3SC lọ́dọ̀ àjọ tó mójútó líìgì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tó sì wádìí pé behind closed door, yẹn ni pé ikọ̀ Shooting ò ní ní olólùfẹ́ kankan lórí pápá nígbà bá ń gbá àwọn fẹsẹ̀wọnsẹ̀ tó lágbára yìí. Ṣe é sì mọ̀ pé èrò tí báyìí ológun ọkọ̀ bẹ́rẹ́bẹ́ báyìí ni wọ́n pè ní iyì gómìnà, àjẹ́ pé kọ́lọ́n kó ṣàánú kọ Shooting Stars lápára bẹ̀yẹn ni. Kí má bàa pẹ́ lórí ẹ̀, torí pé ọ̀rọ̀ shooting ó fẹ̀fẹ̀fẹ̀, ó sì pọ̀pọ̀pọ̀ lásìkò tá a wà, torí pé ìyẹn tó bá ti ń jóni lọ́wọ́ ó tún gbọ́dọ̀ mọ jóni ní ẹnu náà ni, torí ikọ̀ shooting ipò tán wà lákòókò yìí nìyẹn. Ó yẹ kí n máa tẹ̀síwájú. Mo ti wà nínú ikọ̀ àgbọ̀jẹ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ikọ̀ ti Super Eagles, pàápàá jùlọ ikọ̀ Super Eagles lọ́la òde yìí òun ni wọ́n máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ akíkanjú alágbára tá a fi mọ̀ bóyá wọn lọ kópa nínú ìdíje ti AFCON qualifier, ìyẹn Africoast 2023, ìyẹn tí orílẹ̀-èdè ti Côte d'Ivoire, Ivory Coast, tán máa gbàlejò ẹ̀ ní ọdún tó ń bọ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ikọ̀ Super Eagles wọ́n ti tàjòdè nígbà tí wọ́n ti lọ gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ sọ̀rẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tako ojú orílẹ̀-èdè ti Mexico àti Ecuador, bó tẹ̀ jẹ́ pé wọ́n fìdí rẹmi nínú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ méjèèjì ni. Ṣùgbọ́n ẹni tí ń ṣe olùkọ́ni wọn, olùkọ́ni tuntun tuntun Jose Peseiro, ó ti jẹ́ ó yé wa wípé Kò sí wàhálà, kò sí àyà jíjá, torí pé ikọ̀ Super Eagles wọn ò ṣe dáadáa. Ọlá ń ló máa wáyé nígbà tí wọ́n máa gbàlejò ikọ̀ ti Sierra Leone. Ṣètún wá ìròyìn kànmíkù tó tún wà mí eléyìí náà ni pé ikọ̀ Super Eagles wọn ní ní alátìlẹyìn ìyẹn supporters club kankan àbí fans kankan lọ́la o, tó máa wà ní pápá ìṣeré MKO Abiola ìyẹn tó wà nílùú Àbújá bó bá ti ń di ní ìrọ̀lẹ́ ọ̀la, torí wípé àjọ FIFA ti gbégi dá àwọn olólùfẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè wa Nàìjíríà lẹ́yìn láti wà ní pápá ìṣeré ti MKO Abiola Stadium látàrí fàákájà àti rògbòdìyàn tó wáyé nígbà tí ikọ̀ Nàìjíríà ìkẹ́ Super Eagles àti orílẹ̀-èdè Ghana tí wọ́n ń gbá kòmẹ́sì ọyọ fífi ẹ̀yẹ àgbáyé Qatar 2022 tó wáyé ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, tó sì jẹ́ pé wọ́n ní kò gbọ́dọ̀ sí èrò òwòrán kankan. Ìyẹn ni pé lọ́la tí Super Eagles bá ń gbá ìdíje pẹ̀lú ikọ̀ ti orílẹ̀-èdè Sierra Leone, kò ní sí àwọn olólùfẹ́ kankan ní pápá ṣeré. Tó ń tẹ́ni ẹni tí wọ́n ń ṣe sport minister ìyẹn Honourable Sunday Dare, ó ti á fi kìkìlọ̀ sétí àwọn ọmọ orílẹ̀ wa Nàìjíríà àti àwọn olólùfẹ́ wípé kí ẹnikẹ́ni kó mọ́ gbìyànjú pé òun bọ̀ wá wo bọ́ọ̀lù ní pápá àṣeré lọ́la o, àfi kí gbogbo wa ká fìdí mọ́lé wa ká wò ó lórí móhùnmáwòrán. Ìyẹn nìkan ló lè mú kí àlàáfíà ó jọba, torí wípé a gbọ́dọ̀ lùfín àjọ FIFA lákòókò tá a wà yìí. Ìyẹn báyẹn àwògedengbe. Ìròyìn tó ń wọlé sí mi lọ́wọ́ ní yàjóyàjó lọ́wọ́lọ́wọ́ bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí ni wípé tábìlì bí wọ́n ṣe wà lórí tábìlì Nigeria Professional Football League ń kà di mélòó kan sétí wa, torí àwọn èèyàn ti ń bi mí léèrè rẹ pé ó yẹ kí n máa kà á sétí àwọn. Ikọ̀ Rivers ló sì wà lókè tábìlì pẹ̀lú àmì ayò 67, 67 points. Bákan náà ikọ̀ ti Plateau United, àwọn ni wọ́n wà ní ipò kejì pẹ̀lú 60 àmì, 60 points. Ikọ̀ ti Enugu Rangers, wọ́n ní àmì ayò ẹyọ kan ó lé ní 50, 51 points ní ikọ̀ Enugu Rangers náà fi jókòó sí ipò kẹta. Ikọ̀ ti Remo Stars láti ìlú Ìjẹ̀bú Òde, àmì ayò 50 gẹ́rẹ́dẹ́, 50 points ńlá wọ́n ní, kó tó wá kan Kwara United, àwọn ní 49 points, àmì ayò ẹyọ kan dín ní 50. Ṣùgbọ́n ikọ̀ Shooting, ipò 13 ńlá wà lórí tábìlì pẹ̀lú àmì ayò mẹ́ta ó lé ní àmì ayò 33, 33 point. Ìyẹn báwọn àwògedengbe. Ayé jẹ́ kí n máa tara ṣàṣà kí n máa sún sọ́wọ́ wájú torí àkókò. Mo ti wà nínú ìdíje tennis, kí n fẹ́ abala ẹnu kan kí n fi yabẹ̀ fẹ́ẹ́rẹ́fẹ́. Ìdíje tennis tó wáyé ní òpin ọ̀sẹ̀, bàbá gbàgbé French Open, mo sọ fún wa pé ó ń wáyé lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n lọ́wọ́ báyìí ó ti tẹnubodò. Etí tó bá sì gbá lọ, Yorùbá ní kò burú tí retí bẹ́ẹ̀ tó bá gbọ́ àbọ̀. Mo ti ṣàlàyé ipa tí Rafael Nadal àti ojúgbà rẹ̀ Novak Djokovic tó ń kó ìyẹn lọ́sẹ̀ tó kọjá lọ lọ́hùn, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti padà tẹnubodò. Ìyẹn ti French Open tí wọ́n tún máa ń dàpè ní Roland Garros, ó ti tẹnubodò torí pé àṣekágbá ẹ̀ ó wáyé níjẹta òde. Rafael Nadal òun àti Casper Ruud òun ni wọ́n padà jọ fẹ́kẹ́ ṣe nàjú láṣekágbá ife ẹ̀yẹ ti Roland Garros ìyẹn French Open yìí. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, Rafael Nadal ó tún ṣe bí ti máa ṣe ni o, alùbami lólu Casper Ruud, torí pé èyún ó yájú pọ̀. Àmì ayò 6-3, 6-3 àti 6-1 ó ní Rafael Nadal ló fi gba ife ẹ̀yẹ Roland Garros fún tọdún tá a wà yìí. Ìyẹn báwọn àwògedengbe. Finally finally, Roland Garros ó ti bọ́ sọ́wọ́ Rafael Nadal fún tọdún tá a wà yìí. Ó wá di ìgbà 14 ọ̀tọ̀ọ̀tọ̀ tárákùnrin tí ó mọ̀ gba ife ẹ̀yẹ yìí. Àtòǹtẹ́nu ẹ̀ yìí mọ̀ tẹ̀síwájú. Mo ti gbéra, mo ti wà ní ilẹ̀ òkèrè. Màá bẹ̀rẹ̀ láti inú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Liverpool, pàápàá jùlọ ògbóǹtarìgì agbáwájú wọn tó tún jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè ti Senegal, ìyẹn Sadio Mane. Sadio Mane táwọn kan tún mọ̀ ń dàpè ní Sadio Mane, omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni Sadio Mane. Lọ́wọ́ tá a wà yìí, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bayern Munich láti orílẹ̀-èdè ti Spain, láti orílẹ̀-èdè ti Germany, ẹ foríjì mí, láti orílẹ̀-èdè ti Germany, wọ́n ti ṣetán láti kó owó tó tó owó lé ẹni tí ń ṣe agbáwájú fún ikọ̀ Liverpool, ìyẹn Sadio Mane yìí, torí wípé wọ́n ní owó tí ò dín ní mílíọ̀nù lọ́nà 30 pound, ìyẹn £30 million ńlá wọn kó jáde báyìí láti lọ kó bá ikọ̀ Liverpool kan lè yọ̀ǹda Sadio Mane fún àwọn nínú ikọ̀ ti Bayern Munich. Ṣùgbọ́n èsì Yorùbá ní ìsọ̀rọ̀ báyìí ní gbèsè ìgbẹ́nuṣe kíníkan báyìí ní ìgbésẹ̀ gangan, torí pé ikọ̀ Liverpool wọ́n ti padà fún wọn lésì pé irú owó burúkú wo ó lẹ̀ ń kó káàkiri fún agbáwájú wa tó dáa tó báyìí, ìyẹn Sadio Mane. Liverpool ti béèrè fún owó tó tó £45 million lọ́wọ́ ikọ̀ Bayern Munich. Wọ́n bá mọ̀ pé àwọn fẹ́ kárákùnrin kó wá darapọ̀ máwọn. Láti bẹ̀ yẹn, James Milner nínú ikọ̀ Liverpool náà ni. James Milner, ẹni ọdún 44, ìyẹn 36 years lásìkò tá a wáyé, ó ti kọwọ́ bọ̀wé àdéhùn tuntun tuntun pẹ̀lú ikọ̀ ti Liverpool. Àdéhùn ọdún kan sì ni ló kọ́wọ́ bọ̀ nínú ikọ̀ ti Liverpool lẹ́ẹ̀kan sí i. Bó bá ti wá lè lo ọdún kan yìí, ó túmọ̀ sí pé James Milner wà lára àwọn agbábọ́ọ̀lù tó ti fìtàn balẹ̀ nínú líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì lórílẹ̀‐èdè ti England, torí pé yóò mọ̀ pé odidi 20 ọdún tó ti ń gbá bọ́ọ̀lù nínú ìdíje líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì. Inú ikọ̀ ti Leeds City ló ti bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí Leeds United ló ti bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù, ìyẹn gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù ọmọ léńje léńje lẹ́ni ọdún 16, 16 years ló ti bẹ̀rẹ̀ láti máa gbá bọ́ọ̀lù. Ṣùgbọ́n lásìkò tá a wà yìí, ó ti tó 36 years of age, tó túmọ̀ sí pé 20 ọdún gbáko òun ni agbábọ́ọ̀lù yìí ló fi gbá bọ́ọ̀lù nínú líìgì ilẹ̀ ti Gẹ̀ẹ́sì. Lọ́wọ́ kan, mo ti wà lọ́dọ̀ William Saliba. William Saliba, agbábọ́ọ̀lù fún ikọ̀ ti Arsenal tí wọ́n rà ní sáà tó kọjá, ṣùgbọ́n tó jẹ́ pé inú ikọ̀ ti Olympique Marseille, ìyẹn lórílẹ̀‐èdè France, ló ti ń ṣiṣẹ́ ìdíjú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. William Saliba ti padà sínú ikọ̀ Arsenal torí wípé ó ń ṣiṣẹ́ àyálò nínú ikọ̀ ti Olympique Marseille láti bí sáà 2 sẹ́yìn ni gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti padà sínú ikọ̀ Arsenal tí ó sì mọ tàbí elépé nígbà wọn bá ń gbá bọ́ọ̀lù láwọn pre-season matches wọn tán máa gbá ìyẹn láìpẹ́ láì jìnnà. Bákan náà, nínú ikọ̀ ti Barcelona tó tún so mọ́ ikọ̀ Chelsea, Ousmane Dembele, ọmọ tá ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹnu èsìn lórí afọ́kẹ́mù ẹni Yorùbá máa ń wí. Ousmane Dembele yóò finú ikọ̀ Barcelona lẹ̀ o, torí pé ikọ̀ Chelsea wọ́n ti ṣe gbogbo ètò láti gbé Ousmane Dembele wá sínú ikọ̀ Chelsea. Owó tí ò sì ní dín ní £100 million ó ní ikọ̀ ti Chelsea ni wọ́n fi ra Ousmane Dembele kúrò nínú ikọ̀ ti Barcelona. Bẹ́ẹ̀ bá gbàgbé, Ousmane Dembele kò kọ́wọ́ bọ̀wé àdéhùn láti bíi sáà 2 sẹ́yìn nínú ikọ̀ ti Barcelona, níbi tó ti fárígá mọ́ ẹni tí ń ṣe olùkọ́ni rẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí lọ́wọ́, ìyẹn Xavi Hernandez, pé òun o nínú ikọ̀ ti Barcelona òun ò ní kọ́wọ́ bọ̀wé àdéhùn, torí Yorùbá bọ̀ wọ́n ní wọn fi ọ́n lù ú, ó wá ń dárin bọ́ọ̀ bá dárin òun ta ní ọ̀bọ̀ gbé. Ìyẹn ló dífá fún Ousmane Dembele tí ó fi padà fi inú ikọ̀ ti Barcelona sílẹ̀, tí ó sì lọ darapọ̀ mọ́ ikọ̀ ti Chelsea nílẹ̀ ti Gẹ̀ẹ́sì. Bákan náà, ààrẹ àjọ UEFA lọ́wọ́lọ́wọ́ báyìí, kódà Yorùbá ní ọ̀rọ̀ tó bá ti kan ara lé wọn ní yóò padà káró oko, torí wípé kíní kíní ẹni olóńloko lodò bó bá toko àtòdòdé ibi tó bá fi sí iná lọ́ba. Ààrẹ àjọ UEFA, ìyẹn Alexander Ceferin, ọ̀rọ̀ ti padà lu mọ́ wọn lọ́wọ́ torí pé ó ti fẹ́ padà bá wàhálà dé náírà àárín àjọ UEFA, torí pé ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí àjọ UEFA tí wọ́n ti darí ẹ̀ ló jẹ́ pé kò séléyìí tí ò fẹ́ mú wàhálà tí ò fẹ́ mú làlúrí lọ́wọ́ lákòókò tá a wà. Bẹ́ẹ̀ bá gbàgbé ìdíje ti UEFA Europa League final tó wáyé láàrin ikọ̀ ti Frankfurt àti ẹgbẹ́ bọ́ọ̀lù ti Rangers láti orílẹ̀-èdè ti Scotland tó wáyé níjọ́ náà lọ ní kòpẹ́kòpẹ́ bí ọ̀sẹ̀ bíi 3 sẹ́yìn, wàhálà ṣẹlẹ̀ tó jẹ́ pé àwọn èèyàn fara pa ní o, torí pé àwọn ọlọ́pàá nínú padà dẹ́kun wàhálà ọ̀hún. Bẹ́ẹ̀ bá sì gbàgbé ìdíje ti UEFA Champions League final tó wáyé nílùú Paris láàrin ikọ̀ ti Real Madrid àti Liverpool, wàhálà tó súyọ mẹ́jẹ tó fi jẹ́ pé àtàwọn ọmọ kéékèèké, àwọn ògo wẹrẹ àti àwọn aláboyún ló farapa nínú làásìgbò ọ̀hún. Kódà kò tún yọ ti ìdíje ti Euro 2020 tó wáyé láàrin ẹgbẹ́ agbábọ́ọ̀lù Italy àti England, ìyẹn ní pápá ìṣeré ilẹ̀ Gẹ̀ẹ́sì tó wà ní Wembley tó wà nílẹ̀ Gẹ̀ẹ́sì. Ẹ mọ̀ pé wàhálà tó súyọ lọ́jọ́ náà lọ́hùn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn àjọ kan ti wá kọ̀wé sí ààrẹ àjọ UEFA, ìyẹn Alexander Ceferin, wípé wọ́n ní láti mójútó ní o, torí bí ààrẹ bá ti ń fojoojúmọ́ jóná, wọ́n ní àwọn baálé ibẹ̀ wọn ò ní láti lòdì àlọ́sùn mọ́ o, torí wípé àwọn wàhálà tó ń ṣẹlẹ̀ yìí ó ti padà fẹ́ máa mú ẹ̀mí lọ láàrin àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó ń wáyé. Ààrẹ tó wá ń ṣe ààrẹ àjọ FIFA, ẹni tí ń ṣe ààrẹ àjọ FIFA, ó ti wá pe ààrẹ àjọ UEFA ṣàkíyèsí láti mú ètò ààbò kó lè dẹ̀ndẹ̀n lákòókò tá a wà yìí. Ẹ wo pápápá, ẹ jẹ́ kí n tún ṣètè ṣàlàyé nǹkan kan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ǹjẹ́ mọ̀ pé wọ́n ti kéde àwọn agbábọ́ọ̀lù tí wọ́n níye lórí, tó jẹ́ wípé ìdíye lórí wọn lásìkò tá a wà yìí gbáǹkọ́gbì ìdíye lórí ni, ìyẹn ni pé most valuable player. Bá a bá sọ̀rọ̀ àwọn agbábọ́ọ̀lù tó yẹ pé wọ́n ní kìmí, wọ́n sì níye lórí gan, ìyẹn ní títà àbí ní rírà wọn lójú ọjà lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, kí n kà wọ́n yìí kó tó di pé ìmọ̀ tàtà pèsè díẹ̀díẹ̀. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí ẹni tó wà ní ipò kẹwàá. Ikọ̀ Barcelona ní agbábọ́ọ̀lù yìí ló sì ń gbá bọ́ọ̀lù fún, ìyẹn Ferran Torres. Wọ́n ní Ferran Torres lágbáwájú fún ikọ̀ Barcelona, ó ti wọ́ọ̀tì £93.6 million lọ́wọ́lọ́wọ́ báyìí. Bákan náà, ẹni tó wà ní ipò kẹsàn-án ni Ruben Dias láti inú ikọ̀ ti Man City, agbọ́wọ́ ẹ̀yìn ní £93.7 million ni wọ́n lòun wọ̀ tí ń tiẹ̀ ṣe rí. Ipò kẹjọ, Luis Diaz láti inú ikọ̀ Liverpool, ninety four point £94.1 million ni wọ́n lòún wọ̀ títí ẹ̀, kó tó wá kan ẹni tí ń ṣe agbáàrin gbogbo mú fún ikọ̀ ti Barcelona, Frenkie de Jong, wọ́n ló tún wọ̀ tí £96.2 million gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó tún níye lórí. Phil Foden nínú ikọ̀ Man City, òun wọ̀ tí £106 million gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù. Bákan náà, Jude Bellingham nínú ikọ̀ ti Borussia Dortmund ní ilẹ̀ ti Germany, wọ́n lòun wọ̀ tí £114.3 million ní lòun wọ̀ tí ń tiẹ̀, kó tó wá kan Pedri nínú ikọ̀ Barcelona bákan náà, ìyẹn ó wọ̀ tí £115.3 million wọ́n ní lòun wọ̀ tí. Erling Haaland ló wà ní ipò kẹta gẹ́gẹ́ bí most valuable player lákòókò tá a wà yìí. Owó tó tó £130 million ó ní Erling Haaland ńlòun wọ̀ tí ń tiẹ̀. Ṣẹ̀wárí Vinicius Junior látinú ikọ̀ ti Real Madrid, ọmọ tó ní ògo tó ń ṣe dáadáa pẹ̀lú ikọ̀ ti Real Madrid lásìkò tá a wà yìí, Vinicius Junior, òun wọ̀ sí £158 million ìyẹn lójú ọjà lákòókò tá a wà yìí. Ẹni tí ń ṣe ní àkọ́kọ́, ìyẹn ní Kylian Mbappe. Kylian Mbappe, wọ́n ló worth £175 million gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Ìyẹn túmọ̀ sí pé àwọn agbábọ́ọ̀lù mẹ́wàá tí mo kà á lẹ̀ yìí, àwọn ni most valuable player. Bàbá sọ̀rọ̀ nípa àwọn agbábọ́ọ̀lù tó wọ́n jùlọ ìyẹn káàkiri ilẹ̀ àgbáyé lákòókò tá a wà yìí. Ẹ̀ ń bá fẹ́ràn àwọn agbábọ́ọ̀lù yìí, ó ní láti yẹ àpò rẹ̀ wò dáadáa gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù ìyẹn báyẹn àwògedengbe. Ẹ jẹ́ kí n máa sún sọ́wọ́ wájú torí àkókò. Lọ́wọ́lọ́wọ́ báyìí, mo ti wà nínú kọtìrì àti Bayern Munich. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù àtàmọ́tàṣe wọn tó ti ń dágbére lákòókò yìí, ìyẹn Robert Lewandowski. Robert Lewandowski ó ti finú kọ ti Bayern Munich lẹ̀, ìyẹn ò kì í ṣèròyìn mọ́ torí wípé ó ti kó àṣà rẹ̀ ó dínú kọ ti Barcelona nílẹ̀ ti Spain lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ti wá fẹ̀sùn kan àwọn aláṣẹ àti olùdarí ikọ̀ ti Bayern Munich wípé wọ́n ṣe dáadáa tó o, torí wípé wọ́n fóun láǹfààní láti tètè parí àwọn ìwé àdéhùn láti finú kọ ti Bayern Munich sílẹ̀. Ló ní bó jẹ̀jẹ̀ pé òun ṣe dáadáa fún wọn bí odidi ọdún bíi 8, ṣùgbọ́n ìwọ̀n tara ẹni nìkan ń bá ikọ̀ ti Bayern Munich jà tí wọ́n fi fẹ́ yọ̀ǹda òun láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó wu òun. Ìyẹn báwọn lábala abẹ̀yẹn agbábọ́ọ̀lù pẹ̀lú àwọn alákòóso, ó lágbára púpọ̀. Nínú kan ti Liverpool, agbábọ́ọ̀lù tí gbogbo èèyàn ń lé lọ́wọ́lọ́wọ́ tá a wáyé, ìyẹn Darwin Núñez. Darwin Núñez, agbábọ́ọ̀lù nínú ikọ̀ Benfica ni, ṣùgbọ́n ikọ̀ Liverpool, ikọ̀ Manchester United tó fi mọ́ ikọ̀ ti Arsenal, gbogbo wọn ni wọ́n ti ń sọ̀rọ̀ nípa agbábọ́ọ̀lù torí wípé atamátàsé tó ṣe dáadáa ní lákòókò tá a wà yìí. Ṣùgbọ́n ikọ̀ Liverpool, ó làbẹ́ pé àwọn ti mú ṣẹ́hùn níṣẹ́ lọ́wọ́ tá a wà yìí, torí owó tó tó £60 million ó ní ikọ̀ Liverpool ó ní wọ́n ti ń pìyàmọ́ pé ó ṣeé ṣe káwọn ó kó jáde lọ bá ikọ̀ ti Benfica káwọn fi gbé agbábọ́ọ̀lù ìyẹn Darwin Núñez kúrò nínú ikọ̀ ti Benfica. Agbábọ́ọ̀lù yìí ó gbá ìfẹsẹ̀wọnsẹ̀ tó ń lọ bíi 141, ìyẹn 41 matches òun ló gbá fún ikọ̀ ti Benfica ní sáà tó kọjá, tó sì jẹ́ pé àmì ayò tó tó 34, 34 goals ó ní Nunes Darwin òun ló láǹfààní láti mì fún ikọ̀ ti Benfica. 41 matches, 34 goals ó ní Darwin Núñez ló gbá wọlé fún ikọ̀ ti Benfica. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ ikọ̀ Liverpool ti pe àmọ́ £60 million láti lọ gbé arákùnrin yẹn wọlé. Ó dáa kí n máa fẹ́lẹ̀ kí n máa fi kánlẹ̀. Ronaldo de Lima, yóò bá bọ̀ wọ́n ní adájọ́ má ṣe asọ̀rọ̀máyẹ̀, bírú wọn bá ti sọnù dandan ó ní kí wọ́n ṣe àwárí wọn. Kò sẹ́ni tí ò mọ Ronaldo de Lima, àyàfi ẹni tí ò bá jẹ́ olólùfẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tipẹ́tipẹ́ ló kù. Bàbá ń sọ̀rọ̀ nípa àwọn ọmọ tó ẹ̀ṣẹ̀ ń wo bọ́ọ̀lù bíi ọdún bíi 10, bíi 15 àbí 8 sẹ́yìn. Bàbá sọ̀rọ̀ nípa àwọn tó ti ń wo bọ́ọ̀lù ní bíi ọdún 80s àti 90s, wọ́n á ti mọ ẹni tá à ń pè ní Ronaldo de Lima. Àwọn kan tún máa pè ní eyín ọmọ Ronaldo, kó lè yé wa dáadáa, àwa tá a jẹ́ agbábọ́ọ̀lù àbáwá tá a jẹ́ olólùfẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ronaldo de Lima lọ́wọ́lọ́wọ́ tá a wà, ògbóǹtarì agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Brazil ni, tó sì tún ṣiṣẹ́ ìríjú ẹ̀ dáadáa nínú ikọ̀ ti Inter Milan nílẹ̀ ti Italy. Bákan náà nínú ikọ̀ ti Real Madrid lórílẹ̀-èdè Spain, ó gbá bọ́ọ̀lù dáadáa fún wọn. Kò ṣàì gbá fún ikọ̀ Barcelona náà torí pé agbábọ́ọ̀lù tó mú yanyan ni arákùnrin ṣe nígbà tí ń gbá bọ́ọ̀lù. Ronaldo de Lima lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti wà lára àwọn tó ní ìpín ìdókòwò tó ga jùlọ nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù kan ní orílẹ̀-èdè ti Spain, ìyẹn agbábọ́ọ̀lù Real Valladolid lórílẹ̀-èdè ti Spain. Arákùnrin ló máa ní ìpín ìdókòwò tó jẹ́ 150, ìyẹn 51% ní ìpín ìdókòwò tí Ronaldo de Lima tó ní nínú ikọ̀ ti Real Valladolid. Ṣùgbọ́n ìròyìn tó ń bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ o, ní sáà tó kọjá ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Valladolid wọ́n fìdí rẹmi padà sínú ti líìgì abala kejì orílẹ̀-èdè ti Spain, yẹn ni pé wọ́n relegate ní sáà tó kọjá. Ẹni tí wàá ṣe bàbá olówó wọn, ìyẹn Ronaldo de Lima, ó ti wá fọwọ́ sọ̀yà pé bí àwọn bá ilé padà sínú líìgì àkọ́kọ́, ìyẹn La Liga lórílẹ̀‐èdè ti Spain ní sáà tá a wà yìí, ó ní ṣe ni òun ó dàbíra o, torí pé òun ó pitú méje tí ọdẹ mọ́ pa. Itú wo ni Ronaldo lòun ó pa? Ìtú tó lòun ó pa ni pé òun ó gun kẹ̀kẹ́ láti ìlú Real Valladolid gangan gangan fúnra ẹ̀ lọ sí agbègbè kan ìyẹn tó jẹ́ wípé bíi 50 ibùsọ̀, àbí kí n sọ pé 500 ibùsọ̀ yẹn, 500 kilometres ó ní ìlú òun sí ibi tí Valladolid gangan wà. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu ní sáà tá a wà yìí, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Valladolid wọ́n ti padà wá sínú líìgì àgbọ̀jẹ̀ ilẹ̀ ti Spain, ìyẹn La Liga, tó sì jẹ́ wípé Ronaldo de Lima ó ti bẹ̀rẹ̀ sí ní máa mú ìlérí ẹ̀ṣẹ̀ o. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Ronaldo de Lima ti gbé kẹ̀kẹ́, ó sì ní láti máa gùn láti ìlú Valladolid, tí ó sì gùn tó jẹ́ wípé yóò rìn bí ibùsọ̀ tó tó 500 ibùsọ̀, ìyẹn 500 kilometres, ìní ó fi kẹ̀kẹ́, ìní ó fi gùn. Ìyẹn báwọn, ìyẹn ò túmọ̀ sí pé bàbá ti ń ṣèlérí, ẹ jẹ́ káwa náà ká máa mú ṣe, torí ìlérí ó ṣe kíni, ó ṣe pàtàkì. Ìyẹn báwọn lábala tá a wà yìí. Ìròyìn pọ̀ o, ṣùgbọ́n ọjọ́ ó ti kó mi pàpà mọ́ra. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa wáyé lónìí rè nínú àwọn ìdíje lọ́lọ́kan òjọ̀kan, pàápàá jùlọ ìdíje ti UEFA Nations League tó máa wáyé alágbára lọ́wọ́ láṣálẹ̀. Poland àti Belgium wọn a máa kojú ara wọn. Lánàá, ikọ̀ ti Germany àti England, àmì ayò kọ̀ọ̀kan náà gbá láàrin ara wọn. Bákan náà, Italy fìyà jẹ Hungary pẹ̀lú àmì ayò 2-1. Turkey òun àti Lithuania, àmì ayò 6 ó ní orílẹ̀-èdè ti Turkey náà fi na ikọ̀ ti Lithuania, torí orílẹ̀-èdè Turkey wọ́n ti ní àmọ́ pé àwọn Turkey mọ̀ wọ́n ní Turkey ńlá wọ́n ń jẹ́ lákòókò tàwa. Update bó ṣe ń lọ iná là ń tẹ̀lé níkànnì ti Kaylinkz TV. Gẹ́gẹ́ bí mo ti sọ fún wa, ẹ̀yin náà ẹ máa lọ sórí ìkànnì ayélujára Kaylinkz TV ìyẹn lórí YouTube, kẹ̀dẹ̀ subscribe síbẹ̀. Bákan náà lórí ti Facebook wa Kaylinkz TV, ẹ máa like yẹn, kẹ̀dẹ̀ máa follow ẹ̀ bákan náà, torí pé gbogbo àwọn ètò tó bá ń ti àkàtà iléeṣẹ́ wa jáde gbangba lẹ máa máa wò ó ní gbogbo ìgbàkúgbà tí àwọn ètò ọ̀hún tó bá ti ń wá lórí afẹ́fẹ́. Lórúkọ olóòtú àgbà ìkànnì tá a wà yìí, Káyọ̀dé Ọlọ́run Dáre, òní mo fi ń kí ẹ̀yin lólùfẹ́ wa pé ẹ ṣeun, ẹ kú gbogbo ìgbà wa, ìfẹ́ tó so wá pọ̀ kò ní í já, bẹ́ẹ̀ náà ni àníjọra wa lójú sí yín. Lórúkọ àwọn ọ̀gá àgbà tán bá mi tó pọ̀ láti ilé agbára, Emmanuel Bọ́láńlé ni amójú ẹ̀rọ mi. Lórúkọ Ọlátúndé Àtẹ̀mílolúwa, ìkan lára àwọn èèyàn wa tá a jọ ṣe ni ọ̀gá wa, ojú òní tìyín, ẹ ṣé. Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ tèmi ń jẹ́. Ẹ tún pàdé mi lọ́la fún àkọ́tún ètò tá a pè ní eré bọ́ọ̀lù lágbàáyé. Á tún mú ọ̀tún wá, gbogbo tó bá tún ṣẹlẹ̀ nú eré bọ́ọ̀lù àtàwọn ìdíje mìíràn, gbogbo ẹ̀ la máa mú wá sójú móhùnmáwòrán yín títí dàkókò mi náà tá tún pàdé. Ojú òní tiwa o, ẹ ṣé, kẹ́ lọ́jọ́ rere, ó dàbọ̀.